Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogbó olólùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé ayé pátá. Ipò tẹ́ fi ń wo nìfọ́, èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Pẹ̀lú olólùfẹ́ Ta Lọ́lọ́run, mo kí ogbó akú oríire, akú oríire. Gbogbo ohun tá à ń lọgun fún, ìfẹ́, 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 ìfẹ́. Inú mi wá dùn wípé ìfẹ́ náà mo ti ń rápẹrẹ rẹ̀. Gbogbo ìjà tá à ń jà, èmi àtẹ̀yìn tá a jọ ń jà, a ti ń rápẹrẹ pé yóò sèso rere. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, ọmọ aládìkún, ládé ládé ládé, ládé ládé, ọmọ aládìkún ládé, adé ọmọ aládìkún lágbàfà láàfin, Aláàfin òládé, adé aládìkún lágbàfà láàfin. Bọ́dà ìmọ̀jàsọ́lá, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Yín tí mo ti ń lọ́gun tipẹ́ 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 lẹ́sẹ̀ yìí. Fún ọgbà yín tẹ́ ẹ̀ tí ì mọ̀ tá a ti ẹ̀fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gan. Olóyè Sunday Igboho, wọ́n wá sí Nàìjíríà, wọ́n wá lọ sí ọ̀dọ̀ lọ́ba lọ́ba lọ́ba, wọ́n lọ sọ́dọ̀ ọba káàkiri. Èyí tèmi tẹ̀ wá rí tó múnú mi dùn, wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀.
Ṣùgbọ́n bí tọ́lọ̀ dédú ṣe kábíyèsí ohun tó jẹ́ wọn sunkún bá yín gan ni pé ọdún mélòó mo fẹ́ ṣe ẹ̀dá ìlú bàbá mi níbí, ọdún 5 àbí nǹkan rẹ̀ tí wọ́n ti lé mi kó mẹ́. Bàbá Tinubu ló ń bẹ́ẹ̀ mẹ́ ọmọ yìí ni. Tẹ́yìn bá sọ fún pé ọmọ wa lọmọ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nífẹ̀ẹ́ yẹn pé fọmọ yìí lọ́rùn lẹ̀, security táwọn fẹ́ dálẹ̀ kán gbé fún mi. Bàbá, gbogbo báwọn Fúlàní ẹ̀sẹ̀ ń ṣe lọ́wọ́ mi ni mò ń gbọ́ bọ̀ ńgbà tíjọba lé mi kó nù n bá ti wà ká ní pé mo free tí mi ṣe wanted, ah, ẹ ti mọ̀ pé lọ́wọ́n tó lè kojú wọn nu gbómi kì í ṣe gbòòrò, ẹ jẹ́ wọnú gbó tiwọn.
Igbó.
Bàbá mi, tí wọ́n bá gbọ́ kùkù lajà yìí pé ọlọ́wọ́ pé Ìgbòho, ó sì ti dé Ọ̀wọ̀, ọdẹ ti fẹ́ bẹ̀rẹ̀ sí wọnú gbó lọ́la o. Bàbá, ẹ mọ̀ pàtẹ́wọ́ pé ọ̀kárẹ̀ ọmọ Ládùkù inú gbó dà. Àwọn mi lè mọ sọ pé mo ń jánu, ṣùgbọ́n tó bá yẹ pé mo jánu ni, ẹ̀yin bàbá mi, ẹ gbàṣẹ lọ́wọ́ ìjọba pé ẹ free mi, ẹ wá lé mi wọ gbówó. Tí mi bá wá wọ gbó lọ, ẹnì kan tún mi mú. Tí mi bá lé wọn kó nu gbó, ẹnì kan pa mí. Màá lé wọn tó ní.
Intercontinental ballistic missile.
Ẹ̀yin bàbá mi lẹ ní mi, ohun tẹ́yìn bàbá mi fún mi, mo mọ̀ ọ́ láti bá ṣé bíbọn làwọn fẹ́ yìn. Àwa máa gbàbọ́n lọ́wọ́ wọn, àwa dá wọn dọ̀bálẹ̀, àjà wọn lẹ́gbàá pé ẹ mọ̀ wọ̀lú bí wọ́n lù wá níbí.
Wọ́n lọ sọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí, wọ́n débẹ̀ náà. Ẹ gbọ́ díẹ̀ nínú fọ́nrán tí wọ́n sọ ń bẹ̀ kí n tó wá sọ̀rọ̀ lé. Ẹ gbọ́ díẹ̀.
Bàbá mi, security yẹn bí tẹ́ ẹ pàdé èèyàn jọ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní Katsina ti ń ṣẹlẹ̀ káàkiri, ó ti ń wọlé Yorùbá. Àwọn ọmọ yìí, ẹ kó wa sínú igbó àkájú ẹ̀. Bàbá kábíyèsí, wà láì fọlọ́bọ̀ mo fi ike orí àpèrè tẹ jókòó yẹn, bàbá bàbá wa lẹ jẹ́. Orí àpèrè tẹ jókòó tó jẹ́ ti bàbá yín, tí bàbá tẹ wá lọ, tẹ ti lọ, tẹ wá padà dé, ẹ dé torí tiwa yìí ni ọlá àbí tẹ jókòó yẹn tẹ ẹ̀mí èmi sí ní 2021 kò jẹ́ nkú. Ẹ̀mí gbàgbọ́ nù mí pé tí n bá dalẹ̀ tàbí tẹ bá rán mi sẹ́tì bá jẹ bẹ́ẹ̀ ṣe rán mi kó lọ gbé lọ́wọ́ mi. Bàbá, ẹ mọ pàtì mi tẹ bá dé yẹn, ẹ̀yìn ẹgbẹ́ ọ̀rọ̀ security yẹn, ẹ kó kọ́kọ́rọ́ ẹ̀ lé wa lọ́wọ́, ẹ jẹ́ ká wo ara. Oòduà ìṣẹ́nu Fúlàní, Fúlàní lẹ́rú Oòduà. Táwọn kan máa sọ pé Fúlàní kan máa ní Ọ̀ọ̀ni ní olórí adé gbogbo Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, mistake ẹ̀ ń sì rì ni. Fúlàní Málì ni wọ́n ti wá, ẹrú Oòduà ni wọ́n tí ò ní tàbí sùnmọ́ kankan. Bàbá, tí bá fi nǹkan mí kún okùn mi ọkọ lọ́hùn. Ẹ̀yin ẹjọ́ ọ̀rọ̀ security yẹn tẹ́ bá rí bàbá mi ń pàṣẹ, ẹ̀yin aláṣẹ, ẹ pàṣẹ, àṣẹ tí ń bẹ lórí bàbá, ẹ bá wa pa àti ilẹ̀ Yorùbá mú kàkà wọnú gbó, ká lé wọn jáde, kéèyàn gbéra láti ìkókó ọmọ bọ̀ lọ́dọ̀ ẹgbẹ́ mo fẹ́ dọ́dọ̀ bàbá mi olórí aládé gbogbo ń fẹ́, kẹ́nìkan kan mọ̀ dá dúró, kẹ́nìkan kan mọ̀ dá nìkan pẹ̀lẹ́nu, kó dé láyọ̀, kó padà lálàáfíà. Agbára yín kábíyèsí, ẹ sì yókù, ẹ gbé ọmọ yín làbújá, ẹ gbá kọ́kọ́rọ́ lọ́wọ́ ẹ. Bàbá mi, ẹ fi pẹ́ lọ́wọ́, ẹ fọwọ́ wa pẹ́ pé ọmọ mi làwọn Sunday wọ́n ṣe dáadáa. Ẹ mo tó padà síbẹ̀, ẹ bá ń yọ kọ́kọ́rọ́ wanted yẹn náà, ẹ mú àpò, ẹ yọ kọ́kọ́rọ́ àkáǹtì mi.
Gbogbo ẹ̀ olólùfẹ́ wa, tí ẹ gbọ́ látẹnu olóyè Mọ́jàsọ́lá, ẹ rí i pé èyí tí mo ti ń sọ lórí ètò látijọ́ yìí, tí mo ti ń sọ, tí mo ti ń sọ, olóyè wa fẹnu ara wọn sọ gbogbo ẹ̀ jáde pátápátá. Kí n má sọ̀rọ̀ púpọ̀ nípa pé bí wọ́n ṣe mú wọn, bí wọ́n ṣe escape, bí wọ́n ṣe padà fi wọ́n lẹ̀. Kí n má sọ̀rọ̀ púpọ̀ nípa bẹ̀. Ká sọ̀rọ̀ púpọ̀ nípa tí ń jà ọmọ Yorùbá lẹ́yà gangan. Àwọn kan kan lólóyè Mọ́jàsọ́lá náà tó yà lọ́sọ̀rọ̀ àwọn lọ́balọ́ba náà lọ́gùn fún. Àkọ́kọ́, wọ́n sọ pé àwọn fẹ́ Káwọn lọ́balọ́ba kí wọ́n rú àwọn lágbára. Tí wọ́n bá rú àwọn lágbára, àwọn Fúlàní tá a náà ń pa wá yìí, kí wọ́n jẹ́ káwọn wọnú gbó pẹ̀lú wọn. Ẹ̀yin ọba, bàbá lẹ jẹ́ sí wa. Májàsọ́lá lòun ṣe tán àti wọnú gbó pẹ̀lú àwọn Fúlàní, kóhùn kàn mọ́ kẹ́ẹ̀kan ṣe àtìlẹ́yìn fún lásán ni, kóhùn mọ́ lọ báyìí, kóhùn mọ́ wẹ̀yìn, kóhùn mọ́ rẹ́yìn lọ́balọ́ba. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ti fọ́nà ti ọ̀dọ̀ ti Ọ̀ọ̀ni, wọ́n ní gbogbo ọ̀tá wọn sọ lẹ́yìn Ọ̀ọ̀ni wípé yìí bọ́ba lójú ọba, wọ́n sì dọ̀bálẹ̀, wọ́n sì fẹnu gbolẹ̀. Inú òtútù mọ́ mi inú bàjẹ́. Tani tani mọ́ inú mi ṣe ń dùn tó.
Bọ́ba lẹ́yìn, ṣùgbọ́n wọn ò tí ì dípọ̀ ní baba ńlá bàbá ẹ̀dá kó o déwájú ọba kó o bọ́ba wọn bí ẹ̀rí. Téèyàn bá dẹ́rẹ́ òkè ló gbé kí n tó máa sọ̀rọ̀ lọ. Ìgbín mi lè ó ti fẹnu bó òòṣà tí mo dẹ̀ ti bẹ òòṣà lẹ́yìn, torí bẹ́yìn náà ni mo ti bó òòṣà. Ẹ̀gbọ́n mi ológun dúdú ọba ń bẹ̀bẹ̀ lẹ́wájú lẹ́yìn òòṣà ọbẹ̀ lẹ́yìn ni o. Mo wá wá síwájú òòṣà lénìí fúnra ara mi, ẹnu mi wọ̀ níwájú. Mo wá fi ẹnu mi mo fi gbolẹ̀ níwájú òòṣà.
Tọ́lá pọ̀lọpọ̀ wọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ fọ́ ni, kí ló kàn mí pẹ̀lú wọ́n ń ṣiṣẹ́ fọ́ ni, àbí bí wọ́n pé Ọ̀ọ̀ni ìṣàlù náà wọn bóde, kí ló kàn mí? Tí ayé láti pé ìgbà tá lọ́dún àgbáyé ẹ̀ka tí mo lọ́ọ̀ni, kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ni? Ṣùgbọ́n bí ilẹ̀ Yorùbá ò ṣe ní dàrú, bí ò ṣe ní bàjẹ́, àbílẹ̀ káàárọ̀ òjíire jàre. Àtúrà àwọn kan tó fẹ́ mọ privatize Yorùbá, bílẹ̀ káàárọ̀ òjíire ò ṣe ní bàrú. Wọ́n ní gbọ́dọ̀ táwọn sọ lẹ́yìn kábíyèsí Ọ̀ọ̀ni, wọ́n làwọn fẹnu gbólẹ̀. Mo sì dúpẹ́ lọ́wọ́ ní náà. Àgbàlagbà lé ní wọ́n. Ojúlágbà máa ń gbá, ojúlágbà máa ń yá àgbẹ̀ ìyanu. Kábíyèsí Ọ̀ọ̀ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tọ́lá àwọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ̀rọ̀ lórí pípé. Nǹkan kejì tó lóye Sunday Igboho tó wà lọ́gùn fún rèé ni wípé wọ́n ní wanted wà lórí orúkọ àwọn tó yẹ pé bàbá mi Ọ̀nìrìṣà, wọ́n jẹ́ kó mọ̀ pé olóyè Sunday Igboho wanted náà ló wà lórí orúkọ yín. Wanted inú ìwé ni ẹ ṣe wanted tó yá pé tòótọ́ wanted ní tòótọ́. Gbogbo ẹsẹ̀ ní kiri Nàìjíríà, àwọn lọ́balọ́ba làwọn ọmọ táwọn fara gbà, wọn ò bá ti gbé yín. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá ni wọ́n. Ìkẹta rèé tí ń di Mọ́jàsọ́lá, ó ní pé gbogbo ẹ̀tọ́ pásítọ̀tì, gbogbo nǹkan Mọ́jàsọ́lá tẹ́ gbẹ́sẹ̀ lé, tíjọba Nàìjíríà gbẹ́sẹ̀ lé, bó ìjọba Nàìjíríà ó ṣe gbẹ́sẹ̀ kúrò bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ kó lè mọ́ kí olóyè Mọ́jàsọ́lá lè máa rìn lọ báwa yòókù náà sẹ́rìn lọ, tá à ń lọ tá à ń bọ̀, tẹ́sí gbogbo property rẹ̀ lé lọ. Gbogbo ọ̀rọ̀ lèmi sọ sẹ́yìn, ṣùgbọ́n inú mi dùn torí pé olóyè Mọ́jàsọ́lá náà padà rí bí ẹni pé gbogbo àwọn èèyàn ní mo fídíò wa nínú mi kàn ń dùn, ó kàn ń dùn, ó kàn ń dùn. Ṣé a rí pé gbogbo ìgbà ni mo ti mọ́ sọ táwọn ọmọ ẹkùn táwọn ọlọ́ọ̀lọ́ pa mo ní mo wá ní olóyè Mọ́jàsọ́lá náà sọ pé àwọn sọ wípé ẹ Buhari ló bá wọn jà, Buhari ló bá wọn jà, Buhari ló bá wọn jà. Nígbà Buhari ti wá lọ tán, ṣé Buhari ló tún wá wà níbẹ̀ tí wọ́n gbé owó pípọ́tì àwọn lẹ̀? Èyí ní fi pàrọwà sí President Bọ́lá jùlọ, President Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹ, ọmọ wa ni ẹjí òsè. President Bọ́lá Ahmed Tinubu, èmi ń sọ báyìí fún gbogbo ayé tí gbogbo ayé sì ń gbọ́. Àtàpàdé àtàlùdé, ohun tó jẹ́ kí gbogbo tó ṣẹlẹ̀ sí olóyè òun kò sí èyí tó sẹ́yìn bẹ́ẹ̀ sà. President Bọ́lá Ahmed Tinubu, àtàpàdé àtàlùdé, ohun tó ṣẹlẹ̀ sí olóyè òun kò sí èyí tó sẹ́yìn bẹ́ẹ̀. À ń pọ́nra wa lílà sọ pé ẹ president ò mọ̀ pẹ́. Èmi ò gbogbo ọ̀rọ̀ èmi sọ sẹ́yìn nítorí mi dùn nìyẹn. President ò mọ̀ pẹ́, ẹ Bọ́lá Ahmed Tinubu ò mọ̀ pẹ́, kò mọ̀ pẹ́. Ṣé Bọ́lá Ahmed Tinubu ló, ṣé Buhari ló tún wà bẹ́ẹ̀ nísìn tí wàá ní tí wọ́n ní sí nǹkan olóyè? Mo ti bọ́ sọ tipẹ́tipẹ́, tó bá nígbà ló nígbà. Buhari ò gbọ́, Buhari tó ti kú kò gbọ́ Yorùbá. Àwọn Bọ́lá Ahmed Tinubu, àwọn ló gbọ́ Yorùbá, ló gbọ́ ọmọ tó lóye wíńgbà yẹ. Bọ́lá Ahmed Tinubu inú system ló wà, Òun ló ẹ tó lè mú ọmọ kan pé yá ìwọ Ọ̀ṣínbàjò mọ́ bọ̀ lọ ṣe vice Nàìjíríà. Tí èèyàn kan bá ṣẹlẹ̀ lẹ́yìn Yorùbá, àwọn ló ń dìde sí i. Wọ́n kàn pé bàbá Buhari tí wọ́n ní pé nǹkan báyìí, wọ́n kàn bọ́wọ́ lù ú tiẹ̀ ní ṣé kí DSS ní kákó jáde, ó yà lọ ìgbékú DSS, ṣé kí ní kan ní kákó jáde, ó yá ṣé kí ní kan ní ká náà lọ. Gbogbo tó ṣẹlẹ̀ sí olóyè Ìgbòho yìí, olóyè Ìgbòho náà padà sọ pé kí wọ́n jọ káwọn ládéládé, kí wọ́n jọ kí wọ́n bá bàbá òun Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, kí wọ́n release gbogbo nǹkan òun. Èmi fẹ́ràn òtítọ́ gan. Gbogbo ohun tí nǹkan Sunday Igboho tó gbẹ́sẹ̀ lé, Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lè ṣe lè bá release ẹ̀. Mo sì wá fi àsìkò ibú ẹ̀ ọ ní torí tí kábíyèsí Ọ̀nìṣà àti Báláyà àti Bọ́lá Ahmed Tinubu yìí sọ̀rọ̀ ṣe ẹ̀mọ̀ pamọ́ra wa, ó sì súnmọ́ra wọn jura wọn lọ. Inú mi sì wà dùn, inú mi dùn pé gbogbo tí mo ti ń sọ láti jọ yìí, òtítọ́ lékè. Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ wá ń di gbogbo nǹkan olóyè Sunday Igboho tí wọn ò release o, ẹ̀yin lẹ wá ń di ẹ o. Inú mi sì wà dùn pé olóyè Sunday Igboho náà ti sọ̀kọ́ọ̀mù nǹkan kan ní tí wọ́n fẹ́ kí gbogbo wa kákọ́ realize kí n tó pẹ̀rẹ̀ sí ní àpìlìsì Bọ́lá Ahmed Tinubu. N tó lè wá fún nísìn, kì í sọ̀rọ̀ Yorùbá nation mọ́ o, kì í sọ̀rọ̀ Oòduà nation o. N tó wá fún báyìí ni pé bóò ni wọn ò ṣe ní pa wá mọ́, tó lóye orin wà lọ́wọ́ láti dáàbò bo lẹ̀ bàbá wa sẹ̀fínì. Nígbà tá a sọ̀rọ̀ Yorùbá nation, àwọn Ọ̀yọ́ tó ti privatize ẹ̀. Nígbà Aláàfin lọ sí Àbújá, n tó sọ bẹ́ẹ̀ ni pé I hereby represent Yorùbá nation entirely. Tẹ́lá sì wá ti dé ìlú Ọ̀yọ́, ẹ mọ̀ tó wọn pé Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀ nìkan Yorùbá, Oǹdó, Ògùn, Ifẹ̀ wọn ò sí ní Yorùbá. Wọ́n ti fẹ́ dájẹ́ dààmú olóyè lọ́wọ́, wọ́n ti dá àtẹ̀já yẹn mọ́ olóyè lọ́wọ́. Bàbá mi Tinubu, Ọ̀ọ́nì ìrìṣà, olóyè Sunday Igboho bá sọ̀rọ̀, kò bá sọ̀rọ̀ Oòduà nation àbí yẹn kan báyìí o. Ọ̀rọ̀ bíyà ò ṣe ní jẹba bò ṣe ní pàwátán lolóyè ń sọ báyìí, àti bí Yorùbá nation àti gbèsè gbà kan. Torí tẹ́yìn bá appeal sí President Bola Ahmed Tinubu, ò lè àlímọ̀ appeal sí pẹ̀lú tí ó tún bọ̀ lórí náà. Àwọn ọmọ Yorùbá nínú kùnkùn ọdún gbónú gbogbo wa, àbọ̀ gan mọ̀, president gan mọ̀ pé Yorùbá nation tó dáa ni, kádàdó tó dáa ni, ní kùnkùn dùn gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n bó o ní olórí President Bola Ahmed Tinubu tó jẹ́ olórí Fúlàní, olórí Haúsá, olórí Ìgbò, olórí Yorùbá, yóò sì wá support Yorùbá nation? Ṣé yóò tún mọ́lẹ̀ lórí ni? Láti à support gan, ṣùgbọ́n lè ǹjọ́ gbúdọ̀ gbé lójú tó yẹ pé àwọn tribe mi ò mọ̀ táwọn lè support ẹ̀, ó ti pìlù fún rẹ̀ náà. Inú kí Nàìjíríà sì wá jẹ làwọn ti ń jẹ. Nípasẹ̀ délé yìí, wọ́n mò ń pàrọwà sí President Bola Ahmed Tinubu. Olóyè Sunday Igboho ọmọ yín ni o, olóyè Sunday Igboho ọmọ yín ni. Gbóhùn kan ẹ̀yin lẹ wá ń di ẹ̀. Tipẹ́tipẹ́ lóyún ìjọba pé Buhari, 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 kí ẹ̀yin Buhari, Buhari Ahmed Tinubu, ẹ̀yin lẹ wá ń di ẹ̀, ẹ̀yin lẹ sì lè bá wa ṣe, ẹ̀yin lẹ wá ń di ẹ̀. Buhari ti kó president, ó wá kó president, ó ti kú. Ṣebí báyìí wà ń pẹ́ lásán ni, ṣebí báyìí kẹ́ pàṣẹ lásán ni. President Tinubu, ẹ̀yin lẹ wá ń di ẹ̀ o. Àwa náà sì ti wá ṣe ti yín báyìí. Àwọn ọmọ ọkọ lẹ káàárọ̀ òjìrì àṣẹ ti yín. President wa, ẹ̀yin lẹni wá. Ọ̀rọ̀ kíní kan nation àti gbélẹ̀, a fẹ́ dáàbò bo ìlú bàbá wa náà, ẹ̀yin là kọ́kọ́. Nítorí Sunday Igboho ń lọgun fún un kí ewu kí lè ṣe kó sì wá kó wá lè já sí rọrùn. Ẹ gbúdọ̀ fi gbogbo nǹkan olóyè Sunday Igboho tí ìjọba gbẹ́sẹ̀ lé, ẹ fi lẹ̀ kí olóyè Sunday Igboho mọ rìn lọ, kó mọ bọ̀, kó mọ lọ ní ìpayín kẹ̀kẹ́ ìfòyà, bóyá àwọn kan lè ṣe kíní kan, bóyá DSS kan tún lè wá kan, kó mọ sùn lù bàbá rẹ̀, kò kúrò lówó mọ sùn lù èbó, ẹ̀yin lẹ́sọ́dún ìlú èbó. President wa, ẹ dákun, abẹ̀yìn ni bílẹ̀ bí wọn ò ṣe ní pa wá mọ́ làkọ́kọ́. Àwọn oníyẹ support wa, ṣùgbọ́n a fẹ́ kí everybody ò lẹ́tọ̀ọ́ sí tí èèyàn mọ́ lẹ́tọ̀ọ́ sí nínú ìlú ní tèmi lẹ́tọ̀ọ́ sí tí mò ń rìn tí mò ń yan, kọ́lóyè náà lẹ́tọ̀ọ́ sí ogun tó náà lẹ́tọ̀ọ́ sí lábẹ́ òfin, tó kí ó lè máa rìn, tí ó lè máa yan, tí wọ́n sì dá gbogbo property ẹ̀ padà fún ló bá tán. President Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin lẹ̀ bá wá fa o, kì í ṣe Buhari o. Ọwọ́ yín ni dòfin wà. Ẹ̀yin lẹ sọ pé yá ọmọ Tinubu, ọmọ Sunday Igboho, ẹ mọ ẹ fẹ́ release gbogbo kíní rẹ̀, ẹ ṣe ẹ filẹ̀. Torí mo President Bọ́lá Ahmed Tinubu, mo ṣe tí Ìmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú tí wọ́n fẹnu sọ̀rọ̀, action làwọn máa ń lò tiwọn, action làwọn máa ń lò. Gbogbo tó lè sì sọ sí yín, President Bola Ahmed Tinubu, bí àwọn sọ sí yín àbí mo tẹ̀ sọ sí yín, àbáwọn tó lóye pọ̀ fẹ́ sọ sí yín, mò ń bá olóyè Sunday Igboho, mò ń bá wọn bẹ̀bẹ̀. Wọ́n ti kó gbogbo ẹ̀ jẹ. Ní tá a fẹ́ báyìí ni pé kí ẹ bá wa fi gbogbo ẹ̀tọ́ tí ọmọ ìlú ní nílùú kẹ́ fún lẹ́tọ̀ọ́ wọn, gbóhùn tẹ̀sí gbà lọ́wọ́ wọn. Ẹ dákun, olóyè President Bola Ahmed Tinubu, ẹ bá wa dá padà. Bàbá wa Onírìṣà, bàbá wa ọlọ́wọ̀, ẹ̀yin lọ́ba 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 lọ́ba, ọba ńlá ńlá lọ́ba kànìkànì, ẹ dákun, ẹ jẹ́ kí olóyè Sunday Igboho ẹ kún lẹ́tọ̀ọ́ sí gbóhùn tẹ́ ẹ kún lẹ́tọ̀ọ́ sí. Mo fi eyín pàrọwà sí President Bola Ahmed Tinubu àṣùrẹ́ àwọn lọ́balọ́ba wa náà. Ẹ̀yin náà súnmọ́ ààrẹ. Mo sì mọ̀ pé láṣẹ lọ́wọ́ Olódùmarè, lẹ́yìn táwọn tọ́nà ìṣàtì ẹ̀ ti dá sí ìròyìn ayọ̀ lágbọ̀. Ẹlẹ́ẹ̀kejì wá lọ sí ọ̀dọ̀ wọ́n já sùn lábàbà olóyè Sunday Igboho. Ṣé ẹ rí èyí tẹ́ ẹsẹ̀ gún léyìí, ọ̀tá ó pọ̀ fún yín o, ọ̀tá ó pọ̀ fún yín o, torí àwa gbogbo bọ́n ṣe ń ta rọ́bà wa tó ti ń gbọ́, ọ̀tá ó pọ̀ fún yín. Ṣùgbọ́n ẹni tí ó bá tún lù ṣe, ojú rẹ̀ ó rí. Ṣẹ́yìn pé press release àbí kí ló ti jáde látàfin Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ níwájú Ọ̀nìrìṣà wípé ọmọ ládé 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 làwọn, ọmọ aládìkún làwọn, ipa láàfin òládé adé aládìkún náà gbà fà láàfin. Press release tó jáde láti ààfin Ọ̀yọ́. Ẹ ní kí wọ́n tún wí, wọ́n ní o Sunday Igboho ipò disgrace àwọn níwájú Ọọ̀ni. Ṣé bórí kí ìlú tiwọn nu? Ṣé Sunday Igboho, ṣé bórí kí ilé tiwọn nu? Ṣé wàá torí pé òun ò fẹ́ sọ láàfin kò ní kí orí kí ilé wọn mọ́ ni? Ẹ dákun, ṣé Sunday Igboho torí pé òun ò fẹ́ sọ aláàfin ní kò ní kí orí kí ilé wọn mọ́? Níbi ẹ bàjẹ́ dé, ìbẹ̀lẹ̀ ń wò. Níbi ẹ fẹ́, ibi ẹ kúrò Yorùbá lọ, níbẹ̀lẹ̀ ń wò. Níbi ẹ pàtàn tí ó da nǹkan rú, tí ó ìtàn tí ó dalẹ̀ Yorùbá rú, níbi ẹ pàdé, ìbẹ̀lẹ̀ ń wò. Bọ̀dá Àbáàsì ààrẹ òkúta àti bọ̀dá Mọ́dùfù, níbi ẹ bọ̀dá Mọ́dùfù l'Amẹ́ríkà, níbi ẹ pàtàn dé, ibi tẹ́ fi tàn dalẹ̀ Yorùbá rú dé, ìbẹ̀lẹ̀ ń wò. Torí máa mú rántí Aláàfin jọba ka ìjọba làwọn bọ̀dá Àbáàsì ti bẹ̀rẹ̀ tán. Tí ìbá fẹ́ pa pàtàn yìí, tèmi béèrè lọ́wọ́ yín ni pé ṣé ìtàn tí ó mọ́ tí ó tún nǹkan ṣe ló yẹ kí èèyàn máa pa ni, àbí tẹ̀ tí ó da nǹkan rú? Ìtàn tí ìbá ti pa, tí ìbá rí pé ọ̀tàn yóò da nǹkan rú ni, kí ni ìwúlò tán náà? Ìtàn tẹ́ ń pa tí wàá jẹ́ káwọn kó mọ rí bí ẹni pé àwọn lórí ẹnìkan, kí ìtumọ̀ tán náà? Gbogbo ìtàn Ọ̀wọ́ Adé, Aláàfin Ọ̀wọ́ Adé, àwọn wá gbọ́, àwọn náà wá ń wọ́n mọ̀ sọ táyé lórí mídíà, wọ́n mọ̀ sọ pé àkóso yẹn kan a nífẹ̀ẹ́ òní, a ní sí gbogbo ẹ̀ ọ̀kan náà níwá ọ̀tá ti dẹ́yìn akàmọ̀rí press release oríṣiríṣi tí ó mọ̀ jáde. Èmi wà láti sọ̀rọ̀ sọ́ba o, but èmi mọ̀ pé àti Ọ̀yọ́ o, àti wo àti ogbóyún o, gbogbo wa náà á tún padà jọ dìkan náà ni. Tá a bá dàrú kò ní tó, á padà jọ dìkan ni. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó ti ń bẹ nínú àwọn Ọ̀yọ́ Mèsì tipẹ́tipẹ́, ọ̀rọ̀ pa àwọn olórí, àwọn olórí, àwọn olórí tí wọ́n sọ jáde. Inú mi sì wà dùn pé ó dá abẹ́yẹ sọ jáde yìí náà. Tá a bá dàrú kò ní tò. Ṣùgbọ́n ẹ mọ̀ wá jẹ́ ẹ jẹ́ ká jẹ́ kó jẹ́jẹ́ àfẹ́, ẹ mọ̀ jẹ́ àjà lájàdíjú. Tá a bá jà lájàdíjú, ẹ̀yin Ọ̀yọ́, oko ọrú ẹlẹ́kìjẹ́ tún kó wa lọ yìí o, oko ẹlẹ́kìjẹ́ tún kó wa lọ yìí o. Torí àwọn kan wà tí ń yé mi lẹ́nu, gbogbo bá láàfin bó ṣe ń lọ ọ̀dọ̀ Sátánì Sókótó, tẹ́ńpó ìlú Ìwó, tẹ́ńpó lórí Sátánì Gwandi, Sátánì Sátánì. Èmi ò mọ eré tájá ń bẹ́kùn ṣe o, èmi eré tájá ń bẹ́kùn ṣe o. Ogun Fúlàní ló jáwà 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 tó fi gbà lọ́ní lọ́wọ́ wa o. Wọ́n pa àwọn ọmọ ìyá wa lọ nínú ìsìn adágún láti bí ẹni pé àrí wọn ní o. Ta ni ó torí bọ̀? Òun làwọn náà fi ń pè wọ́n pé kò ní jẹ́ pé tí ìṣòro bá ti dé lẹ́ẹ̀mọ̀ pa ọmọ Yorùbá ẹgbẹ́ yín bọ̀tẹ́ a ti fẹ́ gba nǹkan bí oríyìn, ẹ lè mọ̀ gbà fún Sátánì emir Ọtí Yorùbá ti dé, ẹ pé àwọn Yorùbá pé Yorùbá ni wá o, ẹ wá ràn wá lọ́wọ́ o. Ọtí àti fẹ́ gba nǹkan bí oríyìn, ẹ gbà fẹ́míà Yorùbá, àwa lè mọ́ pèpè ká bá yín kojú ogun. Torí ìmọ̀ oore kankan tí Fúlàní fẹ́ ṣe wá o. Àwọn kan sì tún máa ń pariwo ẹ Ọ̀yọ́ wọ́n máa ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, àwọn náà ló gbàbọ̀dé ti Àfọ̀njá náà. Mi ò mọ̀ tán, ìrírí ìrẹ́dí àti bẹ́ẹ̀ nìkan sọ̀tàn. Ṣùgbọ́n àwa tá a ríra wa yìí, àtàláàfin ni o, àtọ̀ọ̀ní ni o, àti gbogbo wa pátá, ẹ jẹ́ ká wá bílẹ̀ Yorùbá bá ṣe gbé sókè tó ogun ò ṣe ní já wá. Ọ̀rọ̀ ààbò òun làkọ́kọ́ nínú mi, torí ẹ̀ ni mo ṣe ń gbé oríyìn fún Olóyè Sunday Igboho nípa ọ̀rọ̀ ààbò táwọn olóhùn kúndùn yìí, pé gbogbo táwọn ní ká ṣe ká tiẹ̀ kọ́ gbé lẹ́nà gbogbo àlébù ara wa ká kọ́ pátì kẹ́ẹ̀rà wọn lọ́wọ́ fún ààbò ìlú. Olóyè Sunday Igboho, ojú òní tí yín o. Èbí tí mo kàn rọ Olóyè Sunday Igboho náà ni pé kọ́ mọ̀ jẹ́ ká tún dá wókòwòkó, ká mọ̀ tún rọmọ ní version, ká mọ̀ jẹ́ ká mọ̀ kókó rẹ̀ sí bá wa. Àwọn kan náà ní ọ̀kọ́ dìde eléyìí sì sàrà kẹsà ọkọ Olóyè Sunday Igboho láti mọ kojú Fúlàní tí wọ́n sì ń borí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ mọ̀ borí náà ni o, ẹ lọ́wọ́ Olódùmarè, ẹ mọ̀ borí ni o. Ipò lórí tí Olódùmarè tó Yorùbá sí, ipò lórí náà láwà, ojú òní tiwa o. Olóyè Sunday Igboho, mo mọ̀ pé ẹ̀yin náà ti rí gbogbo tí mo sọ látijọ́ yìí, pé Olóyè Sunday Igboho, ambition tó dáa, èròǹgbà tó dáa lẹ́gbẹ́ dání. Yorùbá Nation ló da gbogbo ẹ̀rù mú wa lọ́wọ́ o. Èmi Yorùbá Nation ló dá o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n kò sí báyìí fẹ́ ṣe lábẹ́ Nàìjíríà, táwọn tá a sì president Nàìjíríà, táwọn kan sì ń jẹ lábẹ́ Nàìjíríà, táwọn kan sì ń gboyè tí wọ́n ń jẹun, táwọn ọba gan gbowó lábẹ́ Nàìjíríà. Táwọn tí wọ́n fẹ́ gbé nǹkan tó tako Nàìjíríà ń jáde, kò ní yá bọ̀rọ̀bọ̀rọ̀ o. Ẹ̀jẹ̀ àfisúná báyìí, Olóyè Sunday Igboho, ká mọ̀ wọ́bẹ̀, mo mọ̀ pọ̀ jọ́gbọ̀n lẹ́yìn náà, mo sì mọ̀ pé wàá dùn bá sọ̀rọ̀, ọlọ́gbọ́n ni wọ́n. Ẹlẹ́ẹ̀kẹta, Olóyè Aládé gbogbo Ọ̀nìrìṣà, wọn bàbá yìí, Ọ̀nìrìṣà, ẹ mọ̀ ní dààmú ayé, ẹ mọ̀ ní mọ̀ sàárì ọmọ. Ọ̀nìrìṣà, báyé bá ń jáyé mọ̀ jáyé ni. Ọ̀nìrìṣà, àgbàlagbà tó nínú rẹ níyìn o, inú rẹ yín yóò gbé yín débi tó dáa o. Ọ̀nìrìṣà, ẹ wo gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ti sọ, Sunday Igboho ò lè dé Ifẹ̀, ó ti lọ bá àwọn, ó ti lọ sọpọ́tà àwọn Mọdákẹ́kẹ́, wọ́n ti jọ pa àwọn ọmọ Ifẹ̀ rí, ṣe ò lè dé Ifẹ̀, ó ti bú Ọọ̀ni rí. Gbogbo ọ̀rọ̀ yẹn Sunday Igboho wá fínúfíndọ̀ bẹ̀bẹ̀, Ọọ̀ni sì sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ pé ọmọ mi náà ní ọ́ ìyìnbọn ọjà àgbàlagbà òbínú bá òun. Gbogbo fídíò tẹ̀lé pàṣẹ yìí, Ọọ̀ni wò ó, gbogbo ẹ̀ lọ ní jókòó tán wò. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ̀ ń bú mi, mò ń rí àgbàlagbà òdì, àgbàlagbà nínú burúkú. Ọọ̀ni, adúpẹ́ lọ́wọ́ yín o. Bọ́mọ ọkọ tí í ṣẹlẹ̀ ń ṣeun o, Ọlọ́run ní pé yín pa o. Èyí táwa bẹ́ẹ̀ náà ni pé tí Olóyè Sunday Igboho yìí, mo ṣe fún wọn gbogbo òkú lọ́wọ́ wọn tó ti gbà lọ́wọ́ wọn, mo ṣe dá padà. Ọọ̀ni ìrìṣà, bàbá mi, àdúpẹ́ o, àmọ́ lóore o. Àwa ọmọ Yorùbá, àwa ọmọ ọkọ Yorùbá, àmọ́ lóore o, àmọ́ lóore. Ẹ ṣé o, ẹ ṣé o. Olóyè Sunday Igboho, ẹ ṣé o. Ìwé ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ káàárọ̀ ojíire, ẹ ṣé o, ẹ ṣé o. Bàbá ẹ kábíyèsí Aláàfin, ẹ dákun, ẹ bá na sùúrù sí o. Ẹ jẹ́ á kóra wa pọ̀ káàdì kan o. Ìṣọ̀kan Yorùbá, ìṣọ̀kan ilẹ̀ káàárọ̀ ojíire ló jẹ wá lógún o. Ilẹ̀ káàárọ̀ ojíire kó mọ́ bá dàrú ló jẹ wá lógún o. Gbogbo ibi tí gbogbo tí wàá fojú sùn kílẹ̀ Yorùbá mọ́ lè bá bàjẹ́ ni, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ mo kí ogbẹ̀yìn tẹ́ ń wà látàárọ̀ pé ojú tẹ́ ń wò ní fọ́ nígbà tí òní jí láṣẹ lọ́wọ́ láṣẹ lọ́wọ́ fa. Mo kí wà lẹ́làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣíṣẹ.
Ẹ̀yin tèmi nígboro, ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin sísí, ẹ̀yin bọ̀bọ̀, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Renix Reshape. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. A gbé àkàn tuntun egbò igi ìbílẹ̀ ọtí ìgbàlódé fún àwọn tí ó ń ṣe fàájì tó ń gbáfẹ́, èyí tí a mọ̀ sí Modùnjọ́. Modùnjọ́, ẹ̀yẹ gbórúkọ náà, Modùnjọ́. Ẹ rí mi, ṣé mi ò dùn ni? Mo dùn gan-an. So Modùnjọ́, ó ti iléeṣẹ́ Renix Reshape jáde. Àgbo ọtí ìbílẹ̀ ni fún àwọn tí ó gbáfẹ́ gan, tí ó dẹ̀ jẹ́ pé ọtí tó dẹ̀ wà nínú ẹ̀ kì í ṣe nǹkan tí ó gara púpọ̀. Percentage ọtí yẹn kò pọ̀ rárá. Kí.
Kí wá ní ìwúlò Modùnjọ́ yìí? Àkọ́kọ́ ń bẹ̀, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin baálé ilé, ẹ̀yin aṣọ mú tẹ fẹ́ mú aṣọ mú, tẹ mọ̀ pé ẹ fẹ́ tẹ àtẹ̀kanlẹ̀, tẹ bá gbé Modùnjọ́ lura, ẹ̀yin gan ẹ máa rí yàtọ̀, nítorí iṣẹ́ tẹ bá máa ṣe lọ́jọ́ tẹ bá máa mú Modùnjọ́ yìí, ẹ máa rí ìyàtọ̀ ọ̀nà ara. Ẹ̀yin tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ ń lọ bí iṣẹ́, bóyá iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ bá dé ní alẹ́, ó máa ń rẹ̀ yẹn, máa ń pa irú ara ríro gbogbo ẹ̀. Tẹ bá gbé Modùnjọ́ lura, gbogbo pains tó ń dùn yìí, gbogbo ẹ̀ ló máa wálẹ̀. Ẹ sùn, you will sleep like a baby. Ẹ máa sùn bí ọmọ tuntun jòjò lónìí. Modùnjọ́ dẹ̀ ó tún ṣiṣẹ́ fún àwọn obìnrin tí ó bá ń complain ní nǹkan oṣù dúndùn nínú oṣooṣù. Wọ́n tó mọ̀ pé oṣooṣù nǹkan oṣù ẹ ó máa ń ṣe ségesège, àbí bóyá inú máa ń ro, ó máa ń complain, tó bá gbé Modùnjọ́ lura, gbogbo pains, gbogbo complain yẹn, ó máa wálẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe ó yá, ó pọ̀ gan-an, ṣe pé ìwọ tó rí bá ń fọ́, tí ara ń ro, tó bá gbé Modùnjọ́ lura, ó máa rí ìyàtọ̀ ẹ̀ nínú ara ẹ̀. Modùnjọ́ dẹ̀rẹ̀ aṣẹ́ sí oríṣìí mẹ́ta. Oríṣìí mẹ́ta tí mo mean pé a ní ìkan tó ń jẹ́ Modùnjọ́ Herbal Coffee. Ṣé rí Modùnjọ́ Herbal Coffee yìí, ó wà fún ẹ̀yin tí ẹ bá ń ṣiṣẹ́ alẹ́, tẹ́ mọ̀ pé bóyá ẹ̀yin tẹ́ ń wa ọkọ̀ alẹ́, àbí akẹ́kọ̀ọ́ tí ó ń kàwé, tó ní ìdánwò tó fẹ́ kàwé lálẹ́. Tí ó bá gbé coffee yìí lura, ara ẹ̀ máa jí pépé, o ò ní lè sùn. So gbogbo iṣẹ́ tó bá fẹ́ ṣe, ó máa rí ṣe, tó yẹ pé gbogbo egungun ara ẹ̀ ó máa le. Adẹ nìkan tá à ń pè ní Modùnjọ́ herbal drink. Modùnjọ́ herbal drink yìí, òun náà ṣiṣẹ́ fún ẹni tí ó bá fẹ́ sùn, like ẹni tí ó bá mọ̀ pé òun ti ṣiṣẹ́ lọ látàárọ̀, ó fẹ́ relax, kẹgbẹ́ lè yìí wò. Ẹ̀yin tó bá ti rí pé ẹ tún ní high BP, ẹ má wò pé tóyá torí bóyá torí ó lọ́tí inú, ọtí inú ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ rárá. Ẹ̀yin tó bá ní high BP, ó máa calm BP yín down, ẹ máa rórun sùn, orí fífọ́ gbogbo ẹ̀ ó máa lọ. So Modùnjọ́ herbal drink yìí, ó wà fún yín. Tí ẹ bá lò, ẹ̀yin náà ẹ máa gbádùn ẹ̀. Àwa ní eléyìí, bàbá ńlá ibẹ̀, òun gangan lélẹ̀, òun là ń pè ní Big Boys. Kí ni mo pè ó? Big Boys. Ẹ̀yin big boys tẹ́ wà ń gbòòrò, ẹ má wò pé bóyá ẹ ti gé 70, ẹ ti di arúgbó. Ẹ ń ṣarúgbó o, ẹ sì lè ta àtẹ̀kànlẹ̀. Tẹ́ bá gbọ́mọdé mú lásán pẹ̀lú big boys yìí, ọmọ yẹn gan ó máa ní kí ló dé. Ẹ má dúró, ẹ continue. So big boys lélẹ̀ wà fáwọn tó bá ń ṣe fàájì dáadáa, tó yẹ pé kò kí ń rẹ̀ wọ́n, kò ń sún wọn. Three rounds, four rounds, five rounds, ẹ ṣì ń continue ni, no dulling. Ẹgbẹ́ lè lura, ẹ̀yin gan ẹ máa gbádùn ẹ, ẹ máa wá dúpẹ́ lọ́wọ́, ẹ máa kan sára sí iléeṣẹ́ Modùnjọ́ Renix Reshape wípé nǹkan rere la ṣe fún yín. Kò dẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé bóyá ẹ máa máa retí pé kó tán. Ẹ lè gbé pálí, àwọn èèyàn tí ń rà dáadáa, wọ́n ń gbé pálí, ní distribution all over the world. Tẹ pé tẹ bá pé àwọn numbers wa, a máa direct yín. Tó fẹ́yìn tẹ bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, tẹ bá fẹ́ ṣe distributor wa, àbí tẹ bá tún fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí Modùnjọ́, iṣẹ́ tó ń ṣe, ẹ pè wá sórí àwọn nọ́mbà tẹ rí lórí àwòrán yìí láti lè kọ́, láti lè jẹ àǹfààní. So ẹ má gbàgbé o, Modùnjọ́ la pé o. Ìwọ ló dẹ̀ tí tọ́ mi wò. Tó bá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo nà ọmọ pa. Ẹ ṣeun.